Akure back to back, we still doing the son of the soil. Make some noise as we welcome one of your own doing well in the hip hop industry. Give it up for one and only Super Wizzy.
Ògidì ọmọ tó jẹ́ children. It's your boy Super Wizzy. Àkúrẹ́.
Odidi ọmọ tó jẹ́ children.
Ọmọ pupa bí táyà mọ́tò.
Ọmọ pupa bí táyà mọ́tò. Akọ́wé àgírí Àkúrẹ́. It's your boy Super Oz, odidi ọmọ tó ń jẹ́ children.
One time, one time.
Ọmọ pupa bí táyà mọ́tò Àkúrẹ́, kí ló wá bùn ẹ̀yin tèmi? FUTA. Ẹ̀yin tèmi láti FUTA Àkúrẹ́, ó yá, drop ẹ̀. Dream Chaser.
Drop it, drop it, drop it, drop it.
Mo fẹ́ sáré sọ sórí ọmọ kan.
Ha ha ha.
Ọmọ yẹn wọ́n fàn lọmọ yẹn.
Yes, sir.
Ó ti yẹ.
You know what time it is.
Àkúrẹ́, kí ló happen? Má jẹ́ kí anybody sọ fún ẹ pé ó lè ever get ẹ̀.
Let them know.
Tó bá follow àti ẹ̀, ó máa padà regret ẹ̀.
Oh shit.
Orphan lọmọ yẹn, but yet to focus.
What?
Ọjà ayékáyé, living her life on the low cost. She kept on moving on my gbogbo kan tó lost.
Hey.
Ó ní kó wá gbéṣẹ́, bolo kì í ṣerú ẹbí ti low cost.
What?
Ìfọ̀kànbalẹ̀ is far from the life that she's living.
What?
But she kept on praying to God and keep believing.
Hey.
Arátọ̀sán ní fún lecture, prayer meeting in the evening.
Oh, shit.
Jama jama fowó school, try to figure out the meaning.
Hey.
Ọmọ pupa tó wà spotless, everybody wanna have her. Sugar daddy ló máa tọ́jú òun, máa sanwó school ẹ̀ ní Harvard.
Sunday.
But you know the reason I'm at all by maintaining a standard.
Aye.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ pé lólóṣì pé kò jà. Dẹ̀dẹ̀ lába ẹ̀mọye.
Ever.
Prayer tó ti make àmọye. Àwẹ̀ tó ti gba ẹ̀mọye. Angels tó bá fira ẹ̀mọye. Angels tó ti date àmọye. Blessing tó ta gbádànù tó yẹ kán jọ relate. Àmọye ọ̀rẹ́ ẹ̀ tó ṣe olóṣòbọ̀ tí kò imitate sí.
Imitate.
Everything is possible, there's nothing that she can't do.
What?
Tí NEPA bá yarí, adẹ́kàwé pẹ̀lú candle.
What a candle.
Orí tó ti gángan, you go surely let the candle. She get liver, gbogbo problem ló máa ń sort be Andrew. She's one of a kind, in fact, one in a million.
Hey.
Ẹ̀dánwò pẹ̀lú 10,000, she go turn am to million.
Ah.
Ológo lọmọ yìí, iṣẹ́ yẹn dẹ́kẹ́rẹ́ bí Krista.
Yeah.
Ó yàtọ̀ sáwọn ọmọ tó máa fọ́ fún Benz àbí Chrysler. 4 years of pain, ó graduate pẹ̀lú 2:1. Wọ́n ní kó wá wáṣẹ́ but no be that one dey do am. Olófẹ́ ní masters, ó tún fẹ́ ní PhD. Chilling nínú Phantom, cruising nínú EOD. Everything is based on belief. Iṣẹ́ yẹn Hey!
Yes, sir. Yes, sir. Àkúrẹ́.
Hey!
One.
Hey!
One. One.
Hey!
Gbẹ̀ngẹ̀rẹ̀ kílẹ̀ mi tìtì.
Bí ETV, yeah.
Arúgbó sunkún kò sé.
Ẹlẹ́ran sunkún kò tẹ́.
Mo kú mo dáná mo gbé. Àṣebọ̀.
Bírísìkì mo gbé. Bó ṣe bọ́ pátá ni mo rẹ́pọ̀n. Mo kí gbé yé mo ti jẹ́ tán.
What?
Ó ní kàmáṣára bíi Python. Ọlọ́run lórí pé kí ní weapon.
She say na me she wanna handle.
Eh, she say na me wanna sample. My body is an only temple abomination 'cause we both have a candle. Oní ìbò àbí òkòbò. She expect us to collabo. Oní àgùnbàdù the combo. Got a lot of fire to show me like Rambo. So I pick my phone and I make a call.
Àkóso bẹ̀rẹ̀ make we dey come.
They come dey ask me wetin dey sup.
Mo ti ṣojú pé.
Slapping the cup.
Slapping the cup.
Slapping the cup.
Ìfí mo fẹ́ pé.
Because I empty the cup. Inna the club, inna the club. This is mo fẹ́ pé but na risky ẹ̀kọ́.
Sí, kí tó jọ kọ́ ó ti jápa. Ẹran tábà ṣàpà.
Kó tó pa mí lákìtà pa mí. Pé baby mama Kò kí ṣe bí Bobrisky.
Èèyàn ṣàbà.
Ìrànà Abacha sticky. Ṣẹ́ra sọmọ mi pínkì. Tó tún stand up bí Ricky.
Ọmọ ọdẹ ṣé kì í ṣí kówó.
I love my brothers no
Àwọn tó pa mí ló ṣì rẹ̀ sí wa.
Àwa rí sọ fún ọkọ̀ márùn. Àwa gan lọ́wọ́ afẹ́ bárò.
Ẹ̀fún wọn pépà.
Sí báyìí. Èdèkéde ọ̀rọ̀ kọ́rọ̀. Ẹni tó sì wá sálárò. Ó fẹ́ lodge complaint sẹ́kọ̀ọ́ hotel. Ó bínú wọn lérí ó protest. Èmi àyànfẹ́ tọ́lọ́ protest. Ẹ lè fi mí sí àmọ́. I'm all about the money, I'm all about the dough.
I'm all about the music. Fọ́sọ́ láti dó.
I'm all about the diamond, all about the gold, yeah, I'm all about the dreams. Hey. Óyá wo, yeah, oríjì pẹ̀lú chicken, yeah.
Kí ló kọ́ mi pẹ̀lú píchì?
Yeah.
Ṣàṣẹ gbowó pẹ̀lú
píchì, yeah. Feeling my guys, I'm a dize. All of my guys, they be kinky, yeah. 247 for me. Owó lálá débi bíríkì wo. Owó lu ṣàkàyẹ ṣíkìwò, Ṣíkìwò.
Ṣíkìwò.
Àṣàrò elépo ṣíkìrò. Ó ta ó ládùn ẹ má lọ ro. Tẹ bá ní lólítà má lọ. Kẹ́lá sọ́gà lọ́sàṣọ. Àmẹ́rí fújì nọ́tànà so.
Nàìjíríà ti gbàgbà kúgbà.
Èkúté ti múrú máa bá lọ sí àṣọ.
Sí àṣọ.
Ọmọ ọdẹ ṣe kì í ṣe kówó. I love my brothers no homo.
Àwọn tó fojú parí rẹ̀ sí wa. One time, one time.
Ọ̀nà wà fẹ́ bárò. Ẹ̀fún wọn pépà àti báírò.
Èdèkéde ọ̀rọ̀kọ̀rọ̀.
Ẹni tó sì wá sálárò.
Àwọn ọdẹ ṣé kì í ṣí kóró.
I love my brothers no homo. Àwọn tó fojú Àbí rẹ̀ sì máa wá
One time, one time, one time.
Ẹ̀fún wọn pépà àti báírò.
Èdèkéde ọ̀nàkọ̀rọ̀.
Ẹni tó ti ṣẹlẹ̀ sáà ọmọ mínísítà ìṣòwò ìṣòwò òsì.
One time.
Akure, we're just kick-starting. We're just kick-starting. And it's getting hotter by the day.